Kì í ṣe ordinary oyè mo jẹ́ o. Báṣọ̀run ọ̀gá ńlá fújì ìjọba bòmí lọ o. Kò ń ṣòye kékeré rárá. Mi mú nǹkan kékeré, mo kéré, but mi like àti máa mú nǹkan kékeré, máa mú nǹkan ńlá lè máa mú. Lẹ́gẹ́mọdóde Àyìndé Kásímẹ̀, Báṣọ̀run ọ̀gá ńlá èyí táwọn ayé dààmú, ká kọrin ọpọlọ, ká sọ̀rọ̀ tó dẹ ní mìíní, ká lùlù àlùjọ káwọn ayé gbádùn. Iṣẹ́ wa nìyẹn táwọn ayé ti mọ̀ wá mọ́ tipẹ́. Lẹ́gẹ́ Kásímẹ̀ Àyìndé ní stage name mi, bàbá Ajíbọ́lá ọmọ Kọ́hìndé Kásímẹ̀ lórúkọ gangan, torí bèjì mo wáyé Táíwò Kọ́hìndé, ọmọ Ìkàrẹ́ olókè méjì ìṣàní mi, l'Ondo State. Àyìndé Ìkàrẹ́ la gbé tí bí mi Kásímẹ̀ o. Mọ̀rẹ́lẹ́wẹ̀ alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ìyẹn ní Kánò Àyìndé. Mọ̀rẹ́ girama ìyẹn ní Kàrẹ́ Kàṣọ, Ìkàrẹ́ Grammar School ìyẹn ní Kàrẹ́ Àkókó lóńdó, bàbá olóyè kọrinkọrin. Mo kọ́ṣẹ́ orin láti ọwọ́ Ṣẹ́gun Adéjọrọ̀, wọ́n ń pè ní Ṣẹ́gun Adéwálé, ìyẹn ní Kàrẹ́ lákòókò. Gbogbo ìgbà yẹn, backup ni mí. So backup man yẹn, front mo wà, but àwa ń wò pé bóyá a kàn ṣe just for fun nígbà yẹn, not knowing that a sì máa ṣe níta máa ṣe jẹun gangan ni, nítorí fi ràn wá ni. So nọ́tọ̀ ti ìgbà táwa dẹ́kọ̀ tí mo fi wọ́n lẹ̀ ń Kàrẹ́, nígbà dẹ́kọ̀ mo kọ́ṣẹ́ graphic artist, àwọn tó ń yàwòrán. So ibẹ̀ mo wá wà, ẹnìkan náà, customer tó ń gbéṣẹ́ wá fún ọ̀gá mi, ó kàn ṣàwá bá mi lórí ìjókòó pé òun fẹ́ ká organize jump. Organize jump? How do you know that I'm a musician? How do you even know that I even have the talent of singing? Ó ṣáà ní inspiration ló gbóhùn wá bá mi. Mo ní, "Okay, no problem, where is the place?" Ó ṣáàjú ibẹ̀ yẹn, òkè kòtò ní lẹ́gbẹ̀ẹ́ títì báyìí. Báyìí ṣe jump yẹn ní jọ yẹn, everything went well, we give God all the glory. Bá a ṣe wọnú iṣẹ́ orin nìyẹn, 1992, 93. Ẹ àwọn tá a jọ jẹ́ ṣàráwù gbà yẹn, àwọn kan nínú wọn tí wọ́n sì wà, àwọn kan náà ti ṣaláìsí, but àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe that very time náà ni Barrister, Ọlọ́run bàbá àfọ̀rúnkẹ́wọn, then Kollington, at the same time Easy Kabaka ń gbà yẹn, because gbogbo time yẹn Easy Kabaka ló ń hot yẹn, Kabaka ti Mushin, wọn náà hot ń gbà yẹn. So àwọn ọpọlọ wọn là ń já ló ń gbà yẹn. Ẹni tí a tún wò láwòkọ́ṣe ni Alhaji Wasiu Alabi Pasuma. Then àwọn tá a jẹ́ ṣàwáwù náà ń gbà yẹn, a sì lè dárúkọ bíi méjì mẹ́ta: Musibau Ẹ̀mẹ̀sì, aṣojú ọ̀gá ńlá. Then láwọn èèyàn náà tí a jọ wà ń gbà yẹn, àwọn kan ti ṣaláìsí inú wọn, àwọn tó wà láyé là ń rántí náà nísìnyí. So Musibau Ẹ̀mẹ̀sì wà nù aṣojú ọ̀gá ńlá. Then a pè àwọn èèyàn wà ṣá, àwọn èèyàn wà. Ohun tí mo lè rántí vibrantly náà ni. First record tá a kọ́kọ́ gbìyànjú tí a ṣe ní Philosopher, house year 2020 nìyẹn jáde. Then lẹ́yìn after record yẹn lọ́lọ́run wá ṣe àjọpọ̀ gbọ́pọ̀ pẹ̀lú àwọn PFC Òjòkòrò zone. Pàṣọ fà mí lọ́wọ́ sókè as Báṣọ̀run ọ̀gá ńlá Fújì. Lẹ́yìn yẹn, A tún wá ṣe Durability. Durability yẹn, ìyẹn jáde ní 2022. Ihun tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ yẹn ni pé ẹni bá mọ̀nà lèèyàn ń tọ̀, lèèyàn ń tẹ̀lé. Ẹni bá ti mọ̀nà, èèyàn á tẹ̀lé. And at the same time, gbogbo time yẹn náà, kálukú ń gbìyànjú àti wà níbì kan, because ìràwọ̀ kan ló máa tàn kan, láìsí kan, ìkan ò lè jẹyọ. Alhaji Wasiu Alabi náà, òun náà dìrọ̀ mọ́ nǹkan kan ni kó tó di pé òun náà di èyí tó dì, ó yapa kúrò ńbẹ̀ ló fi mọ́gà ńlá family dúró. So àwa wá ní belief pé ó yẹ káwa náà lè ṣe nǹkan kan káwọn tiwa náà kórí wọn lè wù. So la ṣe ní ká tẹ̀lé Alhaji Wasiu Alabi Pasuma. And Báṣọ̀run Ọ̀gá Ńlá yóò dédé wáyé is èyí tí mo wish àti jẹ́. At the same time, oyè tó wù mí láti jẹ ní Báṣọ̀run Ọ̀gá Ńlá yẹn. Nígbà dẹ̀ déwájú Alhaji, PFC Ojokoro fẹ́ ṣe báyìí o, but Lẹ́gẹ́ Kazeem máa jẹ Báṣọ̀run Ọ̀gá Ńlá o. Alhaji bá ní Báṣọ̀run Ọ̀gá Ńlá, à oyè ńlá ni. Wọ́n bá pè dídówó, ẹ ò gbọ́ ni lọ́dọ̀ sẹ́sẹ́ yẹn ni Dayọ̀, ah, no wàhálà, no wàhálà. Báláyé ṣe fọwọ́ sí nìyẹn. Kó tó dípa wá ṣe gbogbo ọ̀gbagadè ẹ̀ ní tòsí ń bí náà láti ṣe Mariana Hotel and Suites ń bí láti ṣe ní àdúrà. So ọjà yẹn náà dẹ̀ ta káàkiri. Àwọn ìdojúkọ wà lọ́tùn lósì tó yẹ pé kò ṣeé má sọ, ara experience ilé ayé ni. And at the same time, wọ́n ní ẹṣin ò ní dání kí wọ́n má tó gùn, and winners never quit. A lot of things happened, ó ṣẹlẹ̀ gidi tó yẹ pé alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin, ká ṣáà máa dúpẹ́ fọlọ́run. Bá a ṣe dé sẹ́kọ̀ọ́ gbàrà, Agége láti bẹ̀rẹ̀ fújì. So Agége is my foundation. We talk of Fuji music, gravity mi gangan gangan gangan, Agége ni. Àwọn tá a jọ wà ń gbà yẹn, wọ́n pọ̀. Tá a jọ ń forí gbárí ń gbà yẹn, wọ́n pọ̀ gidi. Nọ́mbà mo ti dárúkọ ẹnìkan tẹ́lẹ̀. Then number two, wọ́n tún pè ọ̀bọ kan ní Karachi Wasiu, Wasiu Karachi, ìyẹn náà wà, àjọ wà ń gbà yẹn náà ni. Then Lẹ́kan, àjọ wà ń gbà yẹn náà ni. Ó ti late nsìn, kọ́lọ́mbà àfọ̀rùn kí wọ́n pè lálùjì. Then Sule Kòsìtò, òun náà jẹ oyè lọ́ndà Paso, ìyẹn jẹ owó ajé ọ̀gá ńlá, àjọ wà ń gbà yẹn náà ni. So àwọn tá a dẹ̀ ń wò láwòkọ́ṣe, àwọn tán wà níwájú náà là ń wò láwòkọ́ṣe, because the same iṣẹ́ náà la jọ ń ṣe. So got to have mentor. So kó tó di pa wá mú Paso gangan as original mentor wa gangan, torí humility táwọn náà ní àti pé wọ́n fọmọdé mọ́ra, wọ́n fàgbà mọ́ra. He didn't discriminate. So that is why láyé ní ká gbà pọ̀ ọ̀dọ̀ tiwọn náà. Wọ́n dẹ̀ ní bíyàn bá tètè rẹ̀ ní bálà àti ìlà ẹ̀dá òkè yá bọ̀rọ̀. Ìwòye tèmi ò ju pé ẹni bá ju ni lọ lè ju ni nù. You get point yẹn? And gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn rúgbó, ó ní àwọn orin tí mo ṣe láti lè support ilé tí mo wà, at the same time láti lè correct Táyé pé ibi tó ń lọ yìí, àwọn èèyàn lè máa tì ẹ́, ṣùgbọ́n má tì rẹ̀. Tẹ́dà bá wà nílé ayé, tó bá kọ̀ tó lẹ́nìkan ò ní lọ, ìwọ gan ò ní kú òǹbí tó wà. And at the same time, Ọlọ́run ló ní kó náà lọ ṣe tó ṣe ń Saudi, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan ti ń gbẹ̀yìn ẹ̀ lọ already. But ká dúpẹ́ fọlọ́run tó náà wọ́n ní tó bá kọjú sí ẹ tá, bó kẹ̀yìn sí ẹ tá, tó bá kù wọ nìkan, tèrò ara ẹ̀ pa. So thank God for him tó tèrò ara ẹ̀ pa tó lọ bá Alhaji, because is messiah kan ò sí ju bá a ṣe wà yìí náà lọ, because Ọlọ́run ọba tó dá wa, ó dá wa fún ìwúlò ara wa. Ọlọ́run ò dẹ̀ ní sọ̀kalẹ̀ wà náà dá lọ́wọ́. Bá a ṣe wà náà ló máa ràn á, máa jọ ran ara lọ́wọ́ ni. So Alhaji Wasiu Alabi is a ladder tí Táyé gùn tó fi gòkè. So o dẹ̀ wá ní expect pé wọ́n nìkan làlájì fẹ́ ṣe irú ẹ̀ fún. Èèyàn pọ̀ lọ́rùn ẹ̀, everybody ló dẹ̀ máa tẹ́ lọ́rùn kankan. So máa torí pé èèyàn kan gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ó wá ń di lọ́nà. Ọlọ́run ló ṣọ̀nà fún Tírí, because òun fẹ́ try àti cover ọmọ ẹ̀, bàbá Oyinda, ó fẹ́ try àti cover, but Ọlọ́run ló ní àsìkò yẹn náà tó, àti pé ìgbìyànjú ò ní gbélẹ̀, because ó máa dá nìkan náà tó máa fẹ́ sú òun pé, ah, ní tá à ń ṣe ẹjọ́ ààrẹ jẹ́ tá àròmìnira, at least ẹ jẹ́ kí n wà mí ṣe. So thank God, òun náà di lọ́hùn mú, ó dìgbàgbọ́ ẹ̀ mú, ó fi rọ̀ mọ́ Pàṣọ. Ní tí èmi lérò ní pé kí Tírí lọ gbà fẹ́gbọ̀n, no matter how Táyé ti gbà fọ́gà, kí Tírí náà gbà fẹ́gbọ̀n, kó má torí pé ọ̀gá ti ṣe gbogbo ẹ̀ kó a máa bójú àtẹ̀gùn tó fẹ́ gùn gbà yẹn tán fún tí ò fún gùn. Ọlọ́run ti kọ́, Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa jẹ́ nìyẹn. So Ọlọ́run ti ṣe tiẹ̀ náà ń sìn, kó náà rọra máa ṣe kíni, kó máa bójú torí ẹ̀, kó máa bójú Táyé jẹ́. Ẹni tí mo rí sáàrin yẹn gangan nìyẹn. Ẹ ṣe rí ọ̀rọ̀ àárín Alhaji Wasiu Ayinde pẹ̀lú Alhaji Kollington, ọ̀rọ̀ yẹn ti ó ti kì í ọ̀rọ̀ yẹn ti pẹ́ gan tó ti wà ńlẹ̀. Ọlọ́run kàn ní time ló máa rú ni. Now, kọ́lọ́n fọ̀run kẹ́ Dr. Sikiru Ayinde Barrister. Àìmọye ogun táyìndé náà ti jà lórí iṣẹ́ fújì, tó dẹ̀ yẹ pé Alhaji Kollington Àyìnlá náà, káwọn náà kan pẹ́ fún wa, Alhaji Wasiu Ayinde, káwọn náà kan pẹ́ fún wa, kan pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́, á dẹ̀ kó wa jẹ̀pẹ́. Èyí tèmi rí sọ̀rọ̀ yẹn ni pé kán jèbù rẹ̀, àtọ̀tún àtòsì, kán jèbù rẹ̀. Àyìndé ń jẹ́ kó yé wọn pé òun ló ń ṣe constitution fújì. And if we got to look at this thing, Kollington lè má fọkàn sápá gbogbo ibẹ̀ yẹn, òye lè má yé wọn débẹ̀, but nígbà táyìndé dé, wọ́n sọ fújì di Síkírá Síkírù. Ẹ ṣàkíyèsí, àwa náà ò kéré. Ìgbà táyìndé dé ni anybody lè ráyè erupt. Àyùbá jáde tiẹ̀, Òbésèré ọmọ Rápálá náà aṣáájú, àwọn náà jáde tiwọn. Wọ́n fi yé wọn pé Àyìndé jẹ́ kó yé wa pé kí fújì ò hard tó yẹn, wọ́n expand the space yẹn, but Àyìndé ló wá jẹ́ kí fújì náà ní mínì dáadáa. Dó Kollington gbìyànjú, wọ́n mú bàtà wọ fújì, wọ́n lu jazz, wọ́n ta piano tí ò sínú fújì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà Dr. Sikiru Ayinde bẹ̀rẹ̀ tó kú wíri tó wọnú fújì gangan, there is nothing like piano. Òótọ́, fújì is the combination of juju and gospel and everything together táyìndé gbélẹ̀ gangan. But Alhaji Kollington Àyìnlá, kẹ́pẹ́ fún wa sà, àwọn náà tún fortify ẹ̀ wọ́n bá ti tiwọn, but the written agreement is not being. Ọ̀rọ̀ kan náà lájọ ń jà fún kí fújì ṣá lè lọ sókè náà ni o. Tá a bá wá ní pé tí ò bá erupt, wọn ò ní gbọ́ fújì, yes, confam, but because tí ò bá dàrú, ọ̀rọ̀ gidi ò ní jáde. So Àyìndé sì ń tẹnumọ́ pé àwọn náà kọ constitution fújì lọ́yìn ní sì rántí ńgbà tá a wà láyége, Àìgè ni meeting máa ń ṣe meeting Fuji Fuma. Àìgè gangan ni the main. Ẹni ẹ fẹ́ ṣe anything, Àìgè lẹ máa rí tọ́ wọn máa kọ́kọ́ àwọn pẹ̀lú Adéwálé Àyùbá náà wá ń gbà yẹn. Mo ṣèrántí vividly dáadáa, a ṣe ṣe meeting lókè kòtò. So Àyìndé ti ń jẹ́ kí Fuji dúró ti pẹ́ kó tó wá dìsẹ̀yìn. So pé tíjà ò bá sí, Fuji ò ní dùn is part of it, because tíjà ò bá sí náà, ta ló fẹ́ gbọ́ wa? Tí Alhaji Saheed Òṣùpá àti Pasuma bá lọ́mọ́ra wọn, báwo ni Saheed ṣe fẹ́ tà náà ṣe ń pọ̀ ga wa lágùnmu òwò? Òótọ́ dẹ̀ ni. Ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn ò ju pé kò sígbà tí Alhaji Wasiu Alabi disrespect Obesere, báwọn public náà ń kó sáàrin yẹn. I could remember vividly, kọ́lọ̀ ń fọ̀rún kẹ́mà ní Olúfowóbí, àwọn crew wọn náà máa ń gbé mi lọ sí Stadium Hotel ńgbà yẹn. Tí n bá dẹ̀ dé Stadium Hotel, máa wà láàrin wọn. Obesere ló ń play ń bẹ́ every Thursday. Ìgbà yẹn lálàyé, ìgbà yẹn náà ṣe jáde. So I could remember àwọn náà polówó recognition kó tó di pé wọ́n ṣe ń gbọ́ recognition gbòòrò. So he did a lot for Alhaji Wasiu Alabi, he really did a lot. So èmi dẹ̀ believe pé bíbí tí mo jẹ́rìí Alhaji dé, kò disrespect Obesere, but the public people are the main thing under the misunderstanding. Alhaji Wasiu Alabi ò lè disrespect Obesere, which I know, because Alhaji ò ń gbàgbé olóore. Yes, wọn ò lè gbàgbé Obesere, but àwọn èèyàn náà ń kọ̀ sí màlábàlù yẹn, àwọn public náà máa ń fà á. Oore tí Obesere ṣe fún Alhaji Wasiu Alabi, wọn ò lè gbàgbé, wọn ò dẹ̀ gbàgbé. Ojú mi kòrónà ṣe ń polówó recognition gbà yẹn náà tí Paso ṣe ńgbà yẹn tó kọ́kọ́ first record wọn. So ìgbà tí máa dá igi ijọ́ kejì ọ Tuesday lẹ́rọ wa náà fi mọ́tò gbé pósítà Wasiu Alabi káàkiri, Faragan báyìí bíi ó dàbí Faragan Fedeco náà ń pè ńgbà yẹn. Wọ́n kùn ní blue and black báyìí, tán lẹ recognition wọn wájú, wọ́n lẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ lẹ̀ mọ́, wọ́n fi ń gbé kiri, wọ́n fi ń gbé pósítà kiri gbogbo Èkó. So anything tí ó bá ń ṣẹlẹ̀ láàrin Alhaji Wasiu Alabi àti Alhaji Abass Akande, kan fòye gbé, àwọn èèyàn náà fẹ́ kó sí wọn ní àárín. Ohun tó ṣẹlẹ̀ náà rẹ̀ ni pé Fuji Musician Association of Nigeria alẹ́gbẹ́, a ní president. Bá a ṣe ní president la ní governor, bá a ṣe ní governor la ní chairman zone by zone all round the western zone, not only Lagos State. So mo dẹ̀ believe pé aráàta ò lè wá parí ìjà yẹn, public ò lè wá parí ẹ̀. Fuji Musician Association of Nigeria yẹn náà máa parí iṣẹ́ yẹn, àwọn náà máa parí ìjà yẹn. Nígbà president bá dìde tó pa àwọn governors, tí governors pe chairman zone by zone, tá a fi pàdé sí Channel 8, a máa rọ́rọ̀ yanjú. Èyí tó dùn mọ́ mi nínú jù ni eléyìí tí Alhaji Wasiu Alabi Pasuma tó ṣe fún mi. Wọ́n fà mí lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí ìkan nínú olóyè. Kì í ṣe ordinary oyè mo jẹ́ o, Báṣọ̀run ọ̀gá ńlá Fújì ìjọba bòmí lọ o, kò ń ṣòye kékeré rárá. Mi mú nǹkan kékeré, mo kéré, but mi like àti máa mú nǹkan kékeré, máa mú nǹkan ńlá lè máa mú. Báṣọ̀run ọ̀gá ńlá yẹn bí ọba bòmí ni, oyè ńlá ni. So I really appreciate that, and at the same time I appreciate him.
Ihun tí ẹ̀gbọ́n tí wọ́n jọ bí èmi pẹ̀lú ẹ̀ ò lè sọ fún mi, ihun tí ìyàwó ilé mi ò lè sọ fún mi, tó jọ́rọ̀ àṣírí láàrin mi pẹ̀lú wọn, wọ́n sọ fún mi. Mo dẹ̀ mú ṣe, mo dẹ̀ mú lò, ilé ayé mi dẹ̀ ń tẹ̀síwájú. Èyí tó tún wá dùn mí jù, there was a show tí mo ní, mo pẹ nìkan nu onífújì as star artist, àṣẹ máa pera wa fúnṣẹ́, but that very day mo nídìí ẹ̀ ń jọ ẹ̀, òun ò dẹ̀ jẹ́ kó yé mi pé òun ò ní wá bẹ́ẹ̀. Meanwhile, òun pẹ̀lú hòtẹ́ẹ̀lì àyẹn, òun pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀lì àyẹn, wọ́n ti ní conflict, which I didn't know. All of a sudden mi rí, but kò dáṣẹ́ yẹn dúró, but ó affect iṣẹ́ yẹn. But thank God, at the end of the fúnra rẹ̀ ló pè mí for long, ló fi pè mí tó fi má bínú báyìí kàṣà báyìí káwòdì ọ̀bọ̀n yẹn kò ṣèyàn gidi, ẹnu ló máa ń já sí àwò, which I witnessed that very day pé eré ìgbọ̀n ṣe téèyàn ń bá ṣe. Ẹ ṣe wọ́n ní ọmọdé tó bẹ̀rẹ̀ tó wòdì àgbà, ẹ má jà bu ọmọ lẹ́yìn àṣírí ẹ̀ fún. Òun ti gbàgbé ni àkàsọ Pàṣọ kọ́ ló gbà jáde. Ibi tọ́gbọ́n tiẹ̀ mọ̀ ní àìdẹ́mọye artist tó ń spring out, pàápàá ibi tó wà, opportunity tó rí jẹ ló fún un ní irú àwọn ọ̀rọ̀ yẹn sọ. Meanwhile, n tíyàn bá rí jẹ tí ò bá jìyà fún ṣe mọ̀, kò sí bí ò ṣe ní ádà pa àwọn tí ó wà nítòsí yẹn ò mọ̀ ọ́ ṣe rárá. Ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ náà ń kọ fújì, ṣẹ́gbọ́n ẹ̀ ò spring out àbí Núrù ò jẹ́yàn? Ó ṣẹ̀dé láti Mẹ́kà ẹ̀ pàfọ́ babalájẹ́ ọ̀gá ńlá kò spring out tó. Other one, other people wà tó yẹ pé ibi tó yé mọ́ ni. So ẹ má jà ọ̀rọ̀ tí èèyàn ò àmọ́ ni èèyàn bá ti róúnjẹ ó délé ó bẹ́bà kò lè mọyì. Ẹ ìwòye mi tí mo rò pé ó ń fa orin fújì sẹ́yìn ojú pé àwọn aṣáájú ó yẹ kán gbìyànjú láti wò làkàkà àwọn ọmọlẹ́yìn náà, kán gbìyànjú kán kó wọn mọ́ra. Tí gbogbo wọn bá dàbí Pàṣọ àti Màláìkà, fújì ò lè dẹnu kọlẹ̀ bó ṣe dẹnu kọlẹ̀. Pàṣọ ń gbìyànjú tiẹ̀ bọ́lọ́hún ṣe ràn, everyone knows. Ó show even sóní hip hop àti oní Islamic singer àti gospel singer, àlàyé ń ṣe ó wá kù sọ́wọ́ orí ẹ̀ ń tọ̀hún. So ká ní Alhaji Wasiu Ayinde náà mú àwọn èèyàn náà mọ́ra náà, Kollington náà kó náà kó láwọn èèyàn náà tó ń tẹ̀lé, tó ń lo voice títí wọn, ọ̀rọ̀ bàbá ò lè ṣe, you understand? Ṣé tí mò ń sọ ṣé ó yé yín? Kan rí second quality bọ́ ṣe rí ń gbà yẹn, third quality tó ń rí ń gbà yẹn, fifth quality tó ń rí ń gbà yẹn, aláyò ní máa dá pariwo tó ń pa yín náà. Let's be frank and sincere. Kan ṣe studio lẹ̀, ká máa wọ studio lọ, k'anybody kọrin tó wù kó kọjá. Ẹja àwọn hip hop tó ń ṣe nìyẹn náà. Ẹni tó mọ̀kọ̀ mọ̀kọ̀ ó lè kẹ̀bà mọ́ èlùbọ́ èlùbọ́, wọn ṣáà ti gbá mixing gbáhùn, ó ti ẹgbọ́ ẹgbọ́, wọn bá ń play ẹ̀ lẹ́ẹ̀mẹwàá lẹ́ẹ̀mẹfà, wàá fetí sí ní tó ń wí. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. They shouldn't neglect the upcoming. Ó yẹ kán fa upcoming mọ́ra, ìbá máa wí kó máa wíru, ẹ pè é sínú kọ̀kọ̀, ẹ bá sọ̀rọ̀ bọ́n ṣe ń ṣe rè, bọ́n ṣe ń ṣe rè, so òun náà á spring out. Kojú this thing is 2 plus 2 is equals to 4, but the upper people, they don't have time. Me dey blame wọn náà, àyè ní òsì o, because n tọ́wọ́n náà pọ̀ ju ti ṣé, you understand? But ó yẹ kán máa fà èèyàn lẹ́ẹ̀mí tọ́rọ̀ dé yìí, because irú ọmọ small doctor yẹn, ọ̀rọ̀ fújì ò sí lẹ́nu ẹ̀ àtọ́. Àwọn pínrín òun kọ́ ló yẹ kó tiẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn rárá pínrín. Ah, ìgbà tó ń gun kíkiri, ṣé Pàṣọ kọ́ lọ raise stage? Pàṣọ kọ́ ló ti ń gun kiri tó ń gun gbẹgbẹ àjẹ ìbájọ wà ń bí náà, bó wá sọ́dọ̀ mi níbi nígbà tí mo jẹ Baṣọ̀rọ̀ ọ̀gá láńbí náà gbà.
Òbí táyẹn kò blow now. So ńgbà tó lọ́run wá ṣe ń sì ló wá ní fújì tí ó ti ara ẹ̀ èyí kò ṣe tara Ọlámídé jáde. Okay, let's be frank and sincere. Ṣẹ́rí ń tàlàyé sọ, bàbá rí sọ, Your Highness, wọ́n rí sọ because àkàsọ̀ àti gòkè ò easy, kò easy, it's not an easy task at all. Kò ń ṣe ṣeréṣeré. Wọ́n dẹ̀ ní ẹni bá máa ga ẹsẹ̀ àtìrín. At the same time, àràgbélayé ń tòótọ́, àràgbélayé, but abáwọn dúpẹ́ ibi táwọn náà bá tiwọn dé, because it's not an easy task. And at the same time, a gbọ́dọ̀ wá wò yẹn, ká wá wo gbogbo yẹn, ká wá ní àwọn tó ń bọ̀, a gbọ́dọ̀ èyí tí ẹ bá ṣe lé ní ọ̀rọ̀ tán ní lọ́la, because èèyàn kan ò ní tara yín dìde sí kó gbàgbé yín láéláé. Òótọ́ àràgbélayé, ṣùgbọ́n ó lójú báwọn ṣe ṣe, ọmọ ẹlòmíì ò lè ṣe dáàrin kan bẹ̀ tẹ́mi àti pin. Ẹ̀yin tẹ́mi rí sínú sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi Àyìndé Dàrẹ́là, ọ̀rọ̀ náà sọ point dẹ̀ wà nù ẹ̀ bọ̀, gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Kókó ohun tèmi rí inú ọ̀rọ̀ yẹn ni pé téèyàn bá mọ ohun tó ń ṣe, tó mọ ibi tó ń lọ, tó dẹ̀ dí lọ́hùn mú, láhùlà wàlá kùwàtà ilà bìlẹ̀ àìlàzim, ọgbọ́n kan ò sí, ògùn kan ò sí lẹ́yìn Ọlọ́run àfọlọ́run. Ọlọ́run lágbolé fújì. Ò bá ìlọmúrú kó mú ẹ̀pà kó papọ̀, Ọlọ́run ló ní kó ṣe. Ọ̀bá yìí ni kó wọnú gbá wọnú àwo, Ọlọ́run ló ní orí wọ̀ kó jáde. That is my own belief. Ọlọ́run ò ṣe tá à ń wá káàkiri. À ń lọ rí òkè for fun, à ń lọ ṣọ́ọ̀ṣì, a gbọ́dọ̀ kóra wa jọ. Inú ibi tá a wà yẹn, Ọlọ́run bá a gbé. It depends on your own faith and what you believe. Mi ìwọ Ọlọ́run mi lọ bí kankan nínú yàrá mi, mo ti ń ké pọ̀, Ọlọ́run dẹ̀ ń dá mi lóhùn. Nọ́mbà mi ò jù báyìí lọ, 80167508980.